Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà, gbogbo lè ń kọ́? Ẹ kú. Happy Palm Sunday to you all. Mo kí gbogbo Christian pé wọ́n kú ìpalẹ̀mọ́ Easter. Ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí, happy, happy birthday, long life and prosperity. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Gbogbo nǹkan tí ẹ máa dáwọ́lé ní ọjọ́ èní àti títí ayé, ìdùnnú, ayọ̀, àlàáfíà ló máa bí. Èní ní 13th of April 2025. Ẹ̀yin èèyàn lé, mo ní kí n mú update àwọn gist wa wá fún yín ni. Lálàkọ́kọ́, ibi tí a sọ gist wa dé òun ní pé àǹtí wa M, ó lóun fẹ́ lọ gba loan, òun fẹ́ ra private jet. Tí mo fi sọ fún yín pé àwọn bank ní rárá o, àwọn ò fọwọ́ sí o, torí àwọn ti pe bàbá Wẹ̀rẹ̀ ńlá. Bàbá Wẹ̀rẹ̀ ńlá ní pé àwọn ò ń ṣe collateral fún àǹtí wa M o, pé kan àwọn ò dẹ̀ rán èèyàn kankan wá kó wá gba loan, pé so kán lọ bá fún collateral. Tó bá ti ní collateral tó lè fi sílẹ̀, kán lọ bá fún un. Tí wọ́n fi ní pé ọ̀rọ̀ yẹn yà lẹ́nu pé kábíyèsí sọ bẹ́ẹ̀. Ìgbà tó máa dé ààfin bàbá Wẹ̀rẹ̀ ńlá, wọn kò rí wọn torí wọ́n busy. Ẹ̀yin èèyàn lé. Later la tó wá ń gbọ́ pé òun àti àǹtí wa A náà jọ plan láti ra private jet. In fact, bá ṣe gbọ́ gan, wọ́n ní Prince Adé, wọ́n ní wọ́n sọ ọ̀rọ̀ sí wọn. Wípé Prince Adé sọ wípé nǹkan tí wọ́n ń lé kiri, wípé tí ò sọnù lọ́wọ́ wọn, wípé kó má lọ jẹ́ pé wọ́n máa fọwọ́ ara wọn ṣe ra wọn o. Wípé bí wọ́n ṣe rí Queen Naomi yẹn, wípé Ọlọ́run Elédùmarè ó ní private jet Queen Naomi o. Wípé kó má lọ jẹ́ pé private jet tí wọ́n ń wá kiri kó má lọ collapse o. Wípé kí ló dé tí wọ́n lè jókòó ara wọn jẹ́ kán jókòó síbi tí ọkọ wọn fi wọ́n sí tó ń wá wàhálà kiri. Nǹkan tá a gbọ́ nìyẹn tán ni Prince Adé sọ fún wọn. Ẹ̀yin náà mọ Prince Adé, àwọn ni ẹ̀gbọ́n kábíyèsí ọkùnrin. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn kan tó ní ìmọ̀ àti ìmọ̀ ìjìnlẹ̀. Wọ́n dẹ̀ ní knowledge àti wisdom. Parọ́pò ni wọ́n fi ọgbọ́n yìí náà fi jọ. Ṣé ẹ rí gbogbo àwọn family àwọn kábíyèsí, gbogbo wọn ló wà intelligent in business wise. So Prince Adé advice wọn torí wọ́n lọ sọ̀rọ̀ yẹn lójú Prince Adé. Prince Adé ní, "Ah, wọ́n fẹ́ lọ ra private jet. Kán má lọ kọjá àyè ara wọn o. Wípé kán má lọ kọjá àyè ara wọn. Wípé kán jókòó síbi tọkọ wọn fi wọ́n sí, pé Queen Naomi ò ń ṣe ẹni tó lè máa fi igagbága pẹ̀lú. Wọn ò lè máa bá Queen Naomi ṣe competition. Wípé Queen Naomi ti kọjá ẹni tó lè máa bá ṣe competition." Ẹ mọ̀ pé ìgbà míì wà tó jẹ́ pé tí èèyàn bá ń advice èèyàn, èèyàn kì í gbọ́. Èèyàn máa ṣorí kunkun tó fi máa lọ jálé agbọ́n ni. Prince Adé bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ àgbàlagbà wípé nǹkan tó fẹ́ lọ tara bọ̀ yẹn kì í ṣe nǹkan tó jẹ́ pé wọ́n lè handle. Ẹ mọ̀ pé private jet ó need maintenance. Lẹ́yìn yẹn, wọ́n need pilot tó jẹ́ pé ó máa máa fly wọn around. Then wọ́n máa máa ṣe inspection lóòrèkóòrè. Airport tí wọ́n dẹ̀ máa máa park sí, park lot, wọ́n máa máa sanwó ẹ̀. Níbo náà ti fẹ́ rí gbogbo àwọn maintenance àti owó tí wọ́n máa máa san lórí private jet yìí? Nǹkan tí Prince Adé fi ń advice wọn nìyẹn. Wípé kán má kọjá àyè ara wọn, kán jókòó ara wọn jẹ́. Wípé anywhere tó máa ń fly lọ, wọ́n lè wà first class now. Wípé kí ló wà nínú private jet? Sùúrù lórí ọ̀rọ̀ Queen Naomi. Gbogbo àwọn èèyàn náà ti kìlọ̀ fún àǹtí wa A. Wọ́n ló ń sọ pé kábíyèsí ń use òun. Ọ̀nà wo ni kábíyèsí fi use ẹ̀? Ṣé kábíyèsí gbowó lọ́wọ́ ẹ̀? Any small thing báyìí, ẹ máa máa sìnrègùn, ẹ máa máa rojọ́. Ìgbà kan náà ló rojọ́ bó ṣe tọ́jú first born kábíyèsí nígbà tí kábíyèsí wà ní London, tó yẹ pé wọ́n ló ń take care ẹ̀. Gbogbo yẹn ó ṣe fọ́lọ́run ni. Tó ò bá ṣe, ẹlòmíì á ṣe. Nǹkan tí èèyàn bá ti ṣe, èèyàn ò ní láti sìnrègùn lé lórí because tó bá sìnrègùn, àdúrà ò lè gbà.
So àwọn nǹkan tó yẹ kéèyàn ṣe téèyàn fi máa níyì, èèyàn máa ń tend ẹ̀ ńgbà mí nígbà tẹ́jọ́ bá ti pọ̀ jù. So ọjọ́ wo lẹ rí i pé Queen Naomi wá sí orí social media wá ń sírègùn? Gbogbo nǹkan tí Queen Naomi ṣe fún kábíyèsí, ṣé wọ́n lè sọ tán ni? Ṣùgbọ́n ẹ lè rí kí Queen Naomi sọ nǹkan kan báyìí. Ọjọ́ wo lẹ rí kí Queen Naomi wá sórí social media rí? The only time tẹ máa rí Queen Naomi lórí social media ni tó bá ń wàásù. Tó bá ń wàásù. That's the only time. Nítorí ẹni ẹlẹ́ni wá ń dákẹ́, ẹ wá ń tì í, ẹ ń tì í, ẹ ń ṣe gbogbo nǹkan tó wù yín sí lára. So nǹkan tó fẹ́ ṣe òun ni mo fẹ́ mọ̀.
Wọ́n máa lọ sue Queen Naomi nítorí pé òun wá diamond ẹ̀. Ẹ rí i pé ó lágbára. Èsì tí kábíyèsí fún ó bá lójijì. Torí ó ti mọ̀ pé tóun bá gbé irú ìgbésẹ̀ yẹn, òun máa tẹ́ ni. Bá wá ní àṣẹ láti fi ìyàwó ẹ̀ síbikíbi tó bá wù, nítorí pé they are still legally married. Ẹ dẹ̀ lè tú wọn ká, ẹ lè yà wọ́n.
Mi wọn. Nǹkan tá a gbọ́ sí àǹtí wa fashion nìyẹn. Mo fẹ́ sọ gbogbo àwọn gist pọ̀ because ó tún di Monday kí n tó lè sọ gist. Bí ẹ mọ̀ pé mo sọ nínú gist tí mo kọ́kọ́ ṣe láàárọ̀ yìí pé àǹtí wa M ó lóun fẹ́ ra private jet. Wọ́n lóun àtàǹtí wa A náà jọ plan pé wọ́n fẹ́ ra private jet títí wọn. Àbàwá rògo lórí ọ̀rọ̀ private jet yìí. Wọ́n ní Prince Adé, wọ́n náà sọ̀rọ̀ ilẹ̀kùn. Wọ́n ní Prince Adé ní ẹ̀yìn fẹ́ ra private jet. Wípé private jet yín, Ọlọ́run má yẹ kó kàn ó. Wípé ẹ fẹ́ máa copy Queen Naomi tó kárí àánú. Wípé Queen Naomi, àánú ni Queen Naomi kárí. Hey, ẹni tó bá ti kárí àánú Ọlọ́run, kò síbi tí ò lè fòde láyè. Kò sí ibi tí ò lè fòde láyè. Àánú Ọlọ́run kò ní fi èmi àti yín sílẹ̀, ẹ̀yin èèyàn lé. Àánú Ọlọ́run ó rọ̀gbà bo Queen Naomi. Àánú Ọlọ́run náà rí, àánú náà rí gbà. Tí ò bá ń ṣe àánú lọ́ rí gbà, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ní Ìbàdàn yẹn. Ẹlòmíì inú ọgbà ẹ̀wọ̀n yẹn ló máa kú sí. Ṣùgbọ́n àánú Ọlọ́run ni Queen Naomi rí gbà. Ṣé wọ́n lọ bribe àwọn ẹni tó ọmọ wọn kú ni? Fúnra ara àwọn ẹni tó ọmọ wọn kú náà ni àwọn ò ṣẹjọ́ mọ́ o. Nítorí pé àwọn mọ̀ pé àníyàn rere ni àwọn àti Alhaji Oríyọmí ní. Ẹ̀yin wá fẹ́ máa copy ẹni tó ní àánú Ọlọ́run. Ah! Ẹ jẹ́ jáwọ́, ẹ jẹ́ jáwọ́. Kẹ́ ẹ reverse, kẹ́ ní ibí yìí ni ẹ̀sìn mi dé. Kẹ́ ẹ tètè lọ pẹ̀yìn dà nínú gbogbo àwọn ìwà tẹ̀ ń wù. Ní Prince Adé ní ẹ fẹ́ máa impress society. Ẹ̀yin fẹ́ máa impress society, ẹ fẹ́ máa impress àwọn èèyàn pé ìyàwó ọba wọ́n gbé private jet, ìyàwó ọba wọ́n gbé private jet. Wọ́n ní àwọn èèyàn wọ́n náà máa fi yín ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n ní gbogbo àwọn tẹ́ fẹ́ impress yẹn gangan, gbogbo wọn náà máa fi yín ṣe yẹ̀yẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Wípé kán lọ ṣọ́ra wọn, kán lọ jókòó síbi tí kábíyèsí fi wọ́n sí, kán má kọjá àyè ara wọn. Ẹ̀yin èèyàn lé.
Ẹ mọ̀ pé bí Prince Adé ṣe wà yẹn.
Ìmọ̀ oríṣiríṣi ló wà náà ní. Ìmọ̀ tán ní kì í ṣe ìmọ̀ kékeré. So ẹ̀yin èèyàn lé, kò jẹ́ bó ṣe jẹ́, ẹ jẹ́ ká fi gist ká fi sí òpin fún ẹ̀ní.
Happy Palm Sunday to you all. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa allegedly bá a ṣe sọ ọ́. Tó bá tún di Monday, a máa continue. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi. Máṣọ́lá ni orúkọ mi. Yorùbá ni mò ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín kẹ́ subscribe o. So that a bá ti post any gist, ẹ máa rí. Ẹ máa gbéradì fún prize giveaway July 15. Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ gbogbo yín o. Ẹ fún fídíò yìí ní thumbs up o. Kẹ́ dẹ̀ subscribe ẹ̀yin tẹ́ bá ti subscribe. Please share this video, like and subscribe. God bless you. Mashola Gist TV. Love you all.